إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله رب العالمين، وأصلي وأسلم على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. Akí Ọlọ́run ọba wa, ayé Ọlọ́run ọba wa, ọba tí tó ṣe wípé gbogbo kíkí náà òun náà ló tọ́ sí, ọba tó yàn wá wípé kájọ kan nínú àwọn mùsùlùmí, ọba yìí náà la kí la fún lọ́pẹ́. Ọlọ́run má ṣe ìgbọ́pẹ́ wa. Atọrọ ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run àti orí ajẹ́njẹ́tàn rẹ̀ fún ọ̀rẹ́ Ọlọ́run ọba, àyò Ọlọ́run ọba, ẹni ẹ̀ṣà tí Ọlọ́run ọba tí a mọ̀ sí ànábíyù Muhammad sallallahu alayhi wa sallam, àti òun àtàwọn aráalé rẹ̀ àti àwọn sahaba àti gbogbo ẹni tó ṣe yí pé wọ́n máa fi gbésí ayé wọn fi jọta nábì náà fìdíjà gbé al-qiyama. Ọlọ́mọṣẹ́ ìkàwá má àwọn olóríire báyìí, àtàwa àtàwọn jàmáà tí wọ́n ń gbọ́ wa nílé. Ọlọ́mọṣẹ́ ìjà wà nínú àwọn ẹni tí wọ́n bá nábì wọlé ọlá, tí wọ́n bá wọlé ọlá. A kí gbogbo wa lápapọ̀ níbikíbi tí ẹnì kọ̀ọ̀kan wa ti ń wò wá, ta ti ń gbọ́ wa, etí tá ń lò ta fi ń gbọ́ra wa, kọ́lọ́n kó má gbetí náà lọ́wọ́ wa o. Ojú ta fi ń wọra wa yìí, Ọlọ́run má ṣe ìjà fi ríra wa nínú àlìjẹ́nà. Àdáyarí àdúà fáwọn àfáà wa, àwọn olùkọ́ wa, àwọn olùrè wa, àwọn olùyọpin àìmọ̀kan kó lójú wa, pàtàkì jùlọ àwọn dòkítọ́rù wa Abdulrahim Shetu Thani, kọ́lọ́wọ́ bá alẹ́kẹ́ ọlá kọ́mọ́ṣẹ́ àdúró ti bàbá náà. A fi wọ́n fi kí gbogbo àwọn àfáà wa lápapọ̀ tá à ní máa dárúkọ lọ́yọ̀ kọ̀ọ̀kan. Kọ́lọ́wọ́ bá alẹ́kẹ́ ọlá kọ́mọ́ṣẹ́ ìbá wa dúró tì wọ́n, kọ́mọ́ṣẹ́ ìbá wa san wọ́n lẹ́san rẹ̀. Iṣẹ́ tẹ́ gbé dání yìí, ọlọ́mọṣẹ́ jẹ́ ẹgbẹ̀san rẹ̀ tó bá dijọ́ gbẹ̀rẹ̀ kìyàmà. Níkẹyìn náà, a ṣàdúrà fún gbogbo àwọn òṣìṣẹ́ lọ́kùnrin lóbìnrin tó ṣe wípé èékánná tí wọ́n yìí fi ṣèṣekúṣe, wọ́n fi ń tẹ àwọn bọ́tìn kí àwòrán dáadáa kó bá lè máa jáde lérí amóhùnmáwòrán wa. Àbí Ọlọ́run ọba Allah, ọlọ́mọṣẹ́ ìṣe àlìjánà lẹ́sàn ẹnìkọ̀ọ̀kan wa. Níkẹyìn náà, a kí àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, àwọn Alhaji wa Abdulrazak, Alhaji wa Musa, àtàwọn àti gbogbo àwọn ọmọ bàbá wa Alhaji Sefu Saka. Ọlọ́run bàbá ṣe àbáwá san yín lẹ́san rẹ̀ o. Àríkọ́ṣe lamọ̀ yìí sí eléyìí náà, àríkọ́ṣe ló tún padà jẹ́ nínú ìran àwa Yorùbá, pàtàkì jùlọ nílẹ̀ Benin, nítorí pé ẹ̀yin lówó tí yín ẹ̀ fi ṣèranù, ẹ̀ lò ó síbi eégún, ẹ̀ lò ó síbi orò, ẹ̀ ń lò ó síbi pé an takuna kalimatallahi hiya al-ulya, kí gbólóhùn Ọlọ́run ọba kó máa lókè, kẹ́sìn Ọlọ́run ọba kó máa gbòòrò. Ọlọ́run ṣe ìbá wa san yín lẹ́san rẹ̀. Ohun tá a máa gbé yẹ̀wò lákòókò yìí, òun náà ni ifṣa usalam, ká máa kíra wa, ká máa sálámà síra wa.
Wípé assalamu alaikum, Allahu akbar. Gbólóhùn yìí, kí ló fà tó jẹ́ wípé òun náà ni a mú wípé a fi ṣàlàyé fúnra wa, a fi bára wa sọ̀rọ̀? Ohun tó fà náà ni wípé gbólóhùn yìí, gbólóhùn kan tó ṣe wípé a nídìí rẹ̀ lójoojúmọ́, lóòrèkóòrè, ní gbogbo ìgbà wa, nílé ayé wa àti lọ́run wa. Gbólóhùn yìí, a nídìí ẹ̀ nínú ọjà tá bá pàdé àwọn èèyàn, a nídìí rẹ̀ nínú ilé, a nídìí rẹ̀ níbi iṣẹ́. Gbólóhùn yìí, tí a bá mọ̀, jẹ́ ń pé a ti mọ apá kan gbòógì nínú tí ṣẹ̀ríà ó pè wá sí àkíyèsí rẹ̀. Gbólóhùn yìí ń tọ́ka fún wa wípé òfin Ọlọ́run ọba, òfin tó kó gbogbo nǹkan jọ ni. Tadullu hadhihi al-kalima ala shumuliyati ad-din al-islam. Ẹ̀rí gbólóhùn yìí ń tọ́ka sí pé ohun tí ń jẹ́ ẹ̀sìn Ọlọ́run ọba, òfin Ọlọ́run ọba, ó pa gbogbo nǹkan pọ̀. Nítorí pé a rí pé mùsùlùmí, Ọlọ́run sọ fún wa bá ṣe máa kírun, Ọlọ́run ní bá sọ bá ṣe máa gbààwẹ̀. A bá fẹ́ lọ hajj, kò kàn fi wálẹ̀ bẹ́ẹ̀ pé ẹ lọ ohun tó bá wù yín, ẹ dọ̀hún kẹ́ ṣe. Ó wọnú ilé wa, bẹ́ẹ̀ ṣe fẹ́ fẹ́ ìyàwó sọ fún yín, bẹ́ẹ̀ ṣe fẹ́ tọ́ ọmọ ó sọ fún yín. Ìsìláàmù tó wá lọ títí débi wípé kódà ohun tó ṣe wípé ẹ fi mọ kíra yín láàrin ara yín. Allahu akbar. Ẹ tún gba eléyìí náà pàápàá, ẹ tún máa lò ó. Adúpẹ́ fọlọ́wọ́ ọba o. Gbólóhùn yìí wá ṣe pàtàkì ń gbèsè ayé wa, nítorí pé a bá wo gbólóhùn yìí, a rí wípé lónìí àwọn kan wọ́n ti ṣetán láti fi nǹkan míì pààrọ̀ gbólóhùn yìí nínú kíkí wọn. Tí mùsùlùmí méjì bá pàdé ra wọn lónìí, ẹ gbọ́ bonjour. Ah, bonjour báwo? Ṣé mùsùlùmí ni wọ́? Mùsùlùmí sì lèmi náà, kò tí ì kan bonjour. Eléyìí náà ló fà á tó jẹ́ pé àkọ́kọ́ gbọ́dọ̀ mọ pàtàkì gbólóhùn yìí, pàtàkì rẹ̀, bó ṣe tóbi tó, bó ṣe kilẹ̀ tó. Àkọ́kọ́ náà, kákọ́kọ́ lọ mọ̀ yìí pé gbólóhùn yìí, tá bá ní assalamu alaikum wa rahmatullahi wa barakatuh, ẹ̀rí pé akíra wa ni, àmọ́ kíkí tí ò jọ kíkí kan ni jama. A rí pé gbólóhùn yìí, kíkí yẹn kò sí kíkí tó jọ. Kíkí wo lẹ́kìra yín lé ayé ní ó jọ mọ́ àdúà pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́? Ẹ rí pé kò sádùà nínú ẹ̀ jama. Àmọ́ kíkí yìí, awwaluha assalam, ìbẹ̀rẹ̀ rẹ̀ àlàáfíà ni, àárín rẹ̀ ìkẹ́ni, ìparí rẹ̀ wá ń kọ́ o, albarka ni jama. Ẹ̀rí pé Assalamu alaikum wa rahmatulahi, àti ìkẹ́ Ọlọ́run ọba, wa barakatuhu, àti kíni, àti albarka Ọlọ́run kó máa bẹ pẹ̀lú yín jama. Ẹ dákun, bẹ́ẹ̀ yẹn bá dé lẹ́ẹ̀kan náà tó sọ fún yín pé Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu, ẹ̀yin náà ti kọ́ fọkàn balẹ̀ ń pé eléyìí tó wáyìí kò wá pa wá, eléyìí tó wáyìí kò wá jí owó wa, eléyìí tó wáyìí kò wá ṣe kíni o, kò wá ṣe kíni, kò wá kó bá ọmọlúwàbí wa. Ọkàn yóò ti kọ́kọ́ balẹ̀ náà. Ibẹ̀ yẹn láti gbé ní gbé gbólóhùn yìí, gbólóhùn ńlá ni tó jẹ́ pé ó tọ́ka sí nǹkan ńlá. Tá bá tún súnkò ń bẹ̀, a rí gbé gbólóhùn yìí min sha'airil Islam, nínú àwọn tí Islam pè wá síbi pé ká máa ṣe nínú ìjọsìn ni. Ẹ̀mọ̀ Islam pè wá ń pé ká máa kírun, àbí ó pè wá ń pé ká máa gbàwẹ̀, ó pè wá ń pé ká ṣe kírun, ká sokùn ẹbí pọ̀, ká máa sálámà yìí gan lára o. Islam tún pè wá lọ síbi pé ẹ máa sálámà síra yín, ẹ̀rí, ẹ máa sálámà síra yín, nítorí pé biha tata'alaful qulub, gbólóhùn yìí náà ni ó máa fà á tó jẹ́ pé àwọn ọkàn wa wọ́n máa so pọ̀. Wàtàtà wàhádù sùfùf, kódà ànírìn káyọkayọ, nítorí pé tó bá ti ní pé àwọn eléyìí kíkí kan náà máa ń kíra wọn, ẹ tò wọ́n jọ síbẹ̀.
A ní pé gbólóhùn yìí, àwọn ọ̀rọ̀ tí ń bẹ nínú rẹ̀ kò pọ̀ rárá, ṣùgbọ́n ó dà gẹ́gẹ́ bí okùn ńlá kan tó ṣe pé a fi ń so àwùjọ mùsùlùmí pọ̀ mọ́ra wọn, tó jẹ́ pé kò fi gbọ́dọ̀ túká. Eléyìí náà ni ó fà tó jẹ́ pé gbogbo ibikíbi tá a bá ti ń kíra wa ní gbólóhùn yìí, kọ́kàn wa máa balẹ̀ pé àlàáfíà Ọlọ́run yóò máa bẹ pẹ̀lú wa. Ibikíbi tá a bá ti wá kọ gbólóhùn yìí kalẹ̀ tán yányán, tá a fi kíra wa mọ́ yányán, ta ní nǹkan míì la fi parọ́ rẹ̀, ká máa retí ìbínú Ọlọ́run ọba jàmáà. Gbólóhùn yìí gbólóhùn ńlá ni. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ní ìgbà tó dé ilẹ̀ Madina, ó fẹ́ júwe fún wa pé ká máa sálámà síra wa yìí nǹkan ńlá ni. Kíkí kan ò bá kíkí tó ṣe yí pé àwọn Yehudi wọn tẹ̀ kórìíra ẹ̀ ní pé kíkí wọlé lé kíkí dá máa kíra yín, ẹ̀kan kíra yín good morning, kẹkàn kíra yín lásán kẹlẹ̀ yẹn kọjá, àmọ́ kẹ́ tó máa ṣàdúrà fúnra yín, àwọn àdìbà yín gbà. Ẹ wò, gbàtà nàbí wá dé Madina níbi táwọn Yehudi gbé pọ̀ dáadáa, ṣáwọn náà mọ̀ pé àwọn Yehudi wọ́n pọ̀, àwọn Banu Qaynuqa, àwọn Banu Nadir àtàwọn míì náà tánjọ wọn tí wọ́n pọ̀ wọlé wọn. Ẹ rí i pé wọ́n pọ̀ dáadáa ní Madina nígbà náà lọ́hùn. Gbàtà nàbí délẹ̀ kan náà, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, àwọn èèyàn sáré wá bá, àwọn èèyàn pé bò. Abdullahi ibn Salam tó jẹ́ pé nígbà náà kó tó dín pé ànábì dé Yahudi ni, òun náà wá ń jọ náà, ó wá wojú ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó ní falamma ra'aytuhu alimtu annahu laysa biwajhi kadhabin. Ó ní ìgbà tí mo wojú ẹlẹ́ẹ̀kan náà pé ojú eléyìí kìí ṣojú òpùrọ́, eléyìí bó ṣe ń sọ̀rọ̀ yìí òdodo ní sọ, sallallahu alayhi wa sallam. Fasami'tuhu yaqul, mo wá ń gbọ́ tí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ti ń sọ yìí pé ayyuhan nas. Ká má gbàgbé o, nígbà tó dé Madina lẹ́ẹ̀kan náà, àwọn èèyàn pé bò, nínú wọn ni Abdullahi ibn Salam. Anabi wa ní ayyuhan nas, mo pẹ́ yé èèyàn o, afshu salam, ẹ bá ti pàdé ara yín, ẹ máa sálámà síra yín jama, ẹ máa fọ́n sálámà kásá ní ara yín. Allahu akbar. Táàfìrí pé gbólóhùn yìí wúwo lọ́dọ̀ mùsùlùmí, gbólóhùn ńlá ni, kíkí ńlá ni tó ṣe yí pé a gbọ́dọ̀ fi nǹkan míì pààrọ̀ rẹ̀ nínú àwọn kíkí. Ṣẹ́mà Yorùbá máa ní gbọmọgbọmọ là ń ṣe kíní kan adití lọ́dọ̀ wọn lọ́hùn nìyẹn. A rí i pé tí nǹkan bá dùn ni àsọtúnsọ là ń sọ. A rí i pé Ọlọ́hun ọba àlekè ọlá nínú ọ̀rọ̀ rẹ̀ tí ń jẹ́ Al-Qur'an, àwọn gbólóhùn pọ̀, àwọn ọ̀nà pọ̀ tó jẹ́ pé Ọlọ́hun ọba àlekè ọlá ó ti lo assalam, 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 assalam. Inú àwọn ọ̀nà yìí, àwọn àfáà sọ fún wa pé ní ọ̀nà bíi second ní Ọlọ́hun ọba àlekè ọlá ó ti dárúkọ assalam. Nínú rẹ̀ Ọlọ́hun ní ya ayyuhal ladhina amanu la tadkhulu buyutan ghayra buyutikum hatta tasta'nisu wa tusallimu ala ahliha. Ọlọ́hun ní ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ gbọ́dọ̀ wọlé kan o, bí ó bá ti ṣe léyìn ẹ gbọ́dọ̀ wọ̀. Tẹ́ bá wọ̀ náà ni hatta tasta'nisu, títí ẹ fi gbàṣẹ lọ́dọ̀, ẹ fi gbà yọ̀ǹda lọ́dọ̀ àwọn ẹni tájára lẹ́nì. Níkẹyìn ìgbà tẹ́ bá gbà yọ̀ǹda bùṣẹ́ ẹ̀ tún tí gbọ́dọ̀ wọ̀, wa tusallimu ala ahliha, tẹ́ bá fẹ́ wọlé ẹ sálámà sí wọn kẹ́ tó wọlé. Ṣáà ti gbọ́ nísìnyí o, a ṣe kí ni? A sálámà sí wọn ká tó ṣe kí ni o, ká tó wọlé. Níbòmí Ọlọ́run sọ fún wa pé فَإِذَا دَخَلْتُمْ بُيُوتًا فَسَلِّمُوا عَلَى أَنفُسِكُمْ تَحِيَّةً مِنْ عِنْدِ اللَّهِ مُبَارَكَةً طَيِّبَةً. Ọlọ́run ní tẹ́ bá wọlé ilé tí tẹ́ ṣe lé ẹlòmíì, ilé tí ń gangan, Sallimu ala anfusikum, ẹ sálámà síra yín. Jẹ́ pé táwọn ẹbí yín bá ń bẹ inú ilé, ẹ sálámà sí wọn. Wọn ò sínú ilé, ẹ wá wọnú ilé. Kì í ṣe pé ẹnìkan kan ò sínú ilé, mo kàn sílẹ̀kùn, mo kàn wọlé, tó sálámà kó tó wọlé. Jàmá, ta ló sọ bẹ́ẹ̀? Ọlọ́run ọba àlekè ọlá, ọba arínúróde, tó jẹ́ pé ó mọ kí ni o, ó mọ irú ẹ̀dá tí ń bẹ nínú ilé ní nígbà tó wọlé, òun ní sọ fún mi kò sálámà kó tó wọlé. Jàmá, a rí i pé kákì rẹ̀ ní gbólóhùn àtàhíyà, òun náà tún wà ní alukur'an. Àmọ́ tá bá sọ tàhíyà ń bẹ̀, kì í ṣe bonjour o. Ká gbé ẹ kíra yín, ẹ kíra yín tẹ bá pàdé ara yín, kì í ṣe bonjour rárá. Ọlọ́run sọ fún wa pé wa idha huyyitum bi tahiyyatin fahayyu bi ahsana minha aw rudduha. Ọlọ́run ní tí ẹ bá pàdé ara yín, tẹ bá fẹ́ kíra yín, hayyu bi tahiyya, wa idha huyyitum bi tahiyyatin, tán bá kí yín ní kíkí kan, tán bá ní Assalamu alaikum, farudduha, kíkí tán kí yín ní ẹ dá padà ní déédéé rẹ̀. Wọ́n sọ Assalamu alaikum fún yín, wọ́n náà dá padà pé kí ni o, wa alaikum salam. Aw bí ahsana minha, àbí ń gbé kó ṣe kí ni o, kó dá yìí tó dájú bẹ́ẹ̀ lọ padà. Jẹ́ pé wọ́n sọ Assalamu alaikum, wọ́n ní wa alaikum salam wa rahmatullah, àbí wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Jama, ẹ̀kọ́ nìyẹn o nínú ẹ̀sìn wa. Nígbà tí àwọn àlejò wa bá Nabiyullahi Ibrahim alayhi salam, idh dakhalu alayhi faqalu salama qala salamun qawmun munkarun. Nígbà tán wọlé, àwọn àlejò dé, àwọn màláíkà wọ́n dé, wọ́n bá Nabi Ibrahim, wọ́n bá lálejò. Kínáwí? Wọ́n ní salama, àláfíà kó máa bá yàrá alẹ́ yìí o. Ibrahim alayhi salam, òun náà ò pẹ́ gan lára tóun náà fi ní salamun qawmun munkarun, kálàáfíà Ọlọ́run kó máa bẹ́yìn náà gbé ẹ̀yin àlejò yìí tí mi mọ̀ yìí. Jama, ẹ̀kọ́ ni o, gbólóhùn yìí gbólóhùn ńlá ni jama. Nínú tó tọ́ka sí pé kíkí Assalamu alaikum òun ló lọ́lá jù tá gbọ́dọ̀ fi máa kíra wa, tí a gbọ́dọ̀ fi ṣeré, ó gbọ́dọ̀ wà lẹ́nu wa, a gbọ́dọ̀ kọ́ àwọn ọmọ wa. Kódà kó jẹ́ pé Faransé ní sọ, kò sí wàhálà, sáà ti kọ́ ní pé kí ni o, tí a bá fẹ́ kíyàn, Assalamu alaikum. Ọmọ lọléwé ó dé, ìwà ń sọ fún bàbá rẹ̀ ń pé bonsoir. Bonsoir kí ni? Bonsoir kí ni? Kí ni ó sọ? Assalamu alaikum. Lóòótọ́ ó lọléwé, ó lọléwé ó dé, àmọ́ tó bá dé, kí lọ́lọ́run ní kó sọ? Ṣé ohun tọ́lọ́run ní kó sọ ni ló yẹ ń gbé kó sọ ni, àbí ohun tí wọ́n ní kó sọ ní léwé? Jama, ẹ fèsì, ṣé bí ohun tọ́lọ́run ní kó sọ ni? Yóò ní kí ni o? Assalamu alaikum. A sì dá lóhùn pé wa alaikum assalam. Jama, gbólóhùn yìí ó wà nínú àwọn kíkí títí ń bẹ láti gbà láyéláyé, láti gbà ànábì Adam fi dòní tí ò parẹ́. Gbogbo àwọn ànábì tó kọjá, kíkí wọn ni. Jẹ́ pé kò sí ànábì kan tó kọjá táwa ní ànábì yìí o kò mọ gbólóhùn Assalamu alaikum, kò sí. Kò bá jẹ́ Lárúbáwá, kò bá má jẹ́ Lárúbáwá, àmọ́ gbólóhùn Assalamu alaikum yìí, gbogbo wọn yányá ni wọ́n lò. Ànábì Muhammad sallallahu alaihi wa sallam, nígbà tí ń sọ̀rọ̀ Nabiyullahi Adam fún wa, ó ní ní ìgbà tí Ọlọ́run dá Adam bùṣe, Ọlọ́run sọ fún yín pé idhhab fasallim ala ulaika nafari minal malaika. Ọlọ́run sọ fún yín pé ìrẹ Ádámà, dídé, ó yá lọ wájú lọ́hùn kó lọ kí àwọn màláìkà tí ń bẹ lọ́hùn ni. Àmọ́ ọba dọ̀hùn, sálámà sí wọn ni, má sọ kí ni o, má sọ bonjour, kì í ṣe bonjour ló fẹ́ sọ. Ohun tó fẹ́ sọ fún wa ní kí ni o? Assalamu alaikum. Anabi bá dé, anabi Ọlọ́run bá débẹ̀, ó sì rá àwọn màláìkà yìí, ó ní Assalamu alaikum. Àwọn màláìkà wọn sọ fún pé Assalamu alaika wa rahmatullah, fazaduhu wa rahma. Àwọn àfa sọ pé ó wá ṣe kí ni, wọ́n ṣe àlékún wa rahma fún. Jama, a rí pé gbólóhùn yìí nínú tó tọ́ka sí pé gbólóhùn ńlá ni, òun náà ní pé àríkọ́ nínú hadith tó kọjá yìí pé báwọn èèyàn ṣe ń lo Assalamu alaikum, bẹ́ẹ̀ náà ni àwọn màláìkà gan la ń lo Assalamu alaikum ní kíkí. Ọlọ́run sọ fún wa pé tó bá dijọ́ gbé kìyàmà, àwọn màláìkà wọ́n máa kí wa pé kí ni o, ẹ máa wọlé, ẹ máa rọra, tahiyyatuhum fiha, Àwọn ọmọ èdè ni a máa kíra wa nínú àlìjáná pé kí ni o, assalamu alaikum. Bẹ́ẹ̀ náà làwọn màláìkà gan lára àwọn náà máa kí wa pé ẹ máa rọra, ẹ máa wọlé, ẹ máa rọra, assalamu alaikum. Nínú ẹ̀tọ́ tí mùsùlùmí ní lọ́dọ̀ mùsùlùmí, ká máa dá sálámà padà ń bẹ nínú rẹ̀ o, ń bẹ nínú rẹ̀. Tó yẹn pé kò yẹn pé ká fi ṣeré. Kódà ànábì Muhammad sallallahu alaihi wasallam ó kà á ní gedegbe báyìí nínú àwọn ẹ̀tọ́ tí mùsùlùmí ní lọ́dọ̀ mùsùlùmí. Ẹ̀rí nínú rìwáyà kan, ànábì ní kíni o, hakul muslim ala muslim sit. Ànábì ní ẹ̀tọ́ mùsùlùmí lọ́dọ̀ mùsùlùmí mẹ́fà ni. Nígbà tó kà á títí kíni o, ó ní raddu salam, ó ní tó bá sálámà sí ẹ, kó dá sálámà padà fún pé wa alaikum salam wa rahmatulahi wa barakatuh. Jama, nínú àwọn ẹ̀tọ́ ta tún ní nígbà tá a bá máa ń jókòó lẹ́nu ọ̀nà ilé wa, àbí a máa ń jókòó ní báwo níjẹ́ bóyá jardin kan wà ládùúgbò wa tá a máa lọ gba tẹ́gùn bẹ́ẹ̀, àwọn èèyàn sì ń kọjá gbabẹ̀. Nínú ẹ̀tọ́ tó yẹ ń gbé kó fún ọ̀nà ìrẹ́ ọmọ ìyá mi, òun náà ní pé kó ṣe kí ni o, tó bá ti ń rí ẹnìkan tí ń kọjá, kó máa ṣe kí ni fún, kó máa sọ fún yín pé assalamu alaikum. Jama, anabi Muhammad sallallahu alayhi wa sallam ló sọ báyìí. Gbólóhùn yìí tàwa wí, a rí i pé gbólóhùn kan ni tó ṣe pé a fi ń ṣàdúrà fúnra wa ni, a fi ṣépè fúnra wa, a kàn fi sọ fúnra wa pé àárọ̀ nìkan la wà, àsán nìkan la wà, alẹ́ la wà nìkan. A fi ń ṣe kí ni o, a tún fi ń ṣàdúrà fúnra wa ni. Àdúrà kí ni? Assalamu alaikum, àláfíà Ọlọ́run kó máa bẹ pẹ̀lú yín. Jẹ́ pé àláfíà Ọlọ́run kó máa bẹ pẹ̀lú yín kó níbi gbogbo aburú, Ọlọ́run má jẹ́ ká burú kankan yín. Àdúrà tá a ṣe fẹ́ni ta kí nìyẹn. Gbogbo ohun tẹ kórìíra, Ọlọ́run ní fi kankan yín bẹ̀. Àdúrà tá lè ṣe fẹ́ẹ̀yàn láàrin ìṣẹ́jú 10, tá bá ti sọ assalamu alaikum ọ̀yọ̀ kan báyìí, ó ti kó gbogbo ẹ̀jẹ̀ máa. Àmọ́ gbólóhùn yìí, àwọn àfáà ní kí ni ìdájọ́ rẹ̀? Ìdájọ́ rẹ̀ pín sí méjì. Ìdájọ́ àkọ́kọ́ náà ni ìdájọ́ pé ká kíyàn. Ìdájọ́ kejì ni pé ìdájọ́ pé a fẹ́ dá padà. Wọ́n ti kí àti kíyàn, òun tó ń fẹ́ wá dá kíkí yẹn padà nísìn, báwo jẹ́ ọ̀ranyàn ni àbí kìí ṣe ọ̀ranyàn? Àwọn àfáà sọ fún wa pé àkọ́kọ́ ni súnà ni ká máa kí àwọn èèyàn, ká máa sọ assalamu alaikum. Tá bá ní súnà ni, jẹ́ pé ànábì ṣe wá lójú kòkòrò rẹ̀ tá a gbọ́dọ̀ fílẹ̀. Ká pàdé èèyàn ní ìsìnká ní ẹ̀ súnà kúkú ni gbẹ̀bọ̀ lè fílẹ̀, ọba wò mí kí, ọba wò mí mi ní kí. Rárá o, ń tà ń sọ kọ́ nìyẹn o. Àwọn bá ní ànábì ṣèyàn lójú kòkòrò nǹkankan, ó ti ń tún máa ipò ń gbé kí ni ó kìíní ní di ọ̀ranyàn lé ẹ lérí. Kọ́lá ọba àlekè ọlá kọ́mọ́ṣẹ́ ṣe ní ìrọ̀rùn fún wa. Ṣùgbọ́n tó bá ti wá sálámà sí wọ, dídá padà rẹ̀ ó ti dọ̀ranyàn jàmá. Gẹ́gẹ́ bá nàbí Muhammad sallallahu alaihi wasallam bó ṣe ṣàlàyé fún wa pé kí ni o, raddu salam, wípé nínú àwọn ẹ̀tọ́ mùsùlùmí lọ́dọ̀ mùsùlùmí, òun náà ni kó dá sálámà padà. Nínú àyàtà kàtẹ́lẹ̀ ń pé kí ni o, fahayyu bi ahsana minha, ẹ̀dá yìí tó dájú bẹ́ẹ̀ lọ padà. Àṣẹ lọ́lọ́run fi pa wá. Jẹ́ pé bàbá ti kí wa lẹ́ẹ̀kan náà, ọ̀ranyàn ní pé ká ṣe kí ni o, ká dá padà. Bó o bá dá padà, ó délé ayé, ó dá padà tó bá jẹ́ wẹ̀rẹ̀ kìyàmà. Jọ ti jọ ń tọ̀ ń gbèsè nìyẹn o. Jama, a rí i pé nínú àwọn ohun tí a sọ kọjá yìí, gbogbo wa náà la rí ọlá ńláńlá, ipò tó ga tí ohun tí ń jẹ́ gbólóhùn ká máa sálámà síra wa, ipò tí ń bẹ. Ó wá ní àwọn oore tó pọ̀ tí ó kó bá wa nínú àwùjọ wa. Àwọn oore yìí, a kà mélòó kan fúnra wa nínú ẹ̀, nítorí pé àsìkò ta ní kò lè mú wa ka gbogbo rẹ̀. Àkọ́kọ́ ń bẹ ni pé ká máa sálámà síra wa yìí, ọ̀kan náà àwọn sábàbí tí máa ń múni nífẹ̀ẹ́ ara ẹni nínú àwùjọ ni. Anábì sọ fún wa pé ala adullukum ala shay'in idha fa'altumuhu tahabbtum. Anábì ni ẹ wá, ẹ jẹ́ n júwe nǹkan kan fún yín o. Ohun tí mo fẹ́ júwe fún yín ni, tí ẹ bá lè rí kinní ní ṣe nínú àwùjọ, tahabbtum, ẹ fẹ́ràn ara yín. Àwọn sàhábà wọ́n ní kíní kíní ọ̀hún? Anábì sọ fún wa pé afshu salam, ẹ máa sọ assalamu alaikum fún wa yín.
Jama, jẹ́ pé tá a bá ti máa sọ assalamu alaikum fúnra nú àwùjọ kan, ó súnmọ́ kó jẹ́ pé ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kún ni ó padà parí àwùjọ ni o. Kọ́lọ̀ kó má ṣe ìṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Nínú àwọn tó yẹ pé ká gbìyànjú ká mójútó ká mọ̀, òun náà ni wípé gbólóhùn ká máa sálámà síra wa yìí, ó wà nínú àwọn sábàbí tọmọ èdè ènìyàn yóò fi ṣe kí ni o, yóò fi di ẹni tó ṣe wípé yóò lọ́lá ju gbogbo èèyàn lọ. Anabi Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tá anabi ń ka, anabi tọ́ka fún wa pé àwọn ẹni tó ẹni pé mùsùlùmí méjì bá ń jà, kò gbọ́dọ̀ kọjá ọjọ́ 3, wọn ò gbọ́dọ̀ yára wọn lódì kọjá ọjọ́ 3. Ẹni tó dáa jù lẹ́ni tó ṣe pé ó kí ọmọ ìyá rẹ̀ lẹ́kẹ̀ẹ́ níjọ́ kẹta lẹ́ẹ̀kan náà, ẹni tó dáa jù ló kọ́ kíyàn. Jẹ́ pé ká sọ assalamu alaikum, eléyẹn fi hàn pé wọ́n lọ́lá ju gbogbo kíni o, ọlọ́lá ju onítọ̀hún lọ. Kọ́lá ọba àlekè ọlá kó má ṣe àṣàánú ẹnì kọ̀ọ̀kan wa, kó má fi wálẹ̀, kó má dá wa láàmú. Wasalaamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, wasalaatu wasalaam ala rasulillah. Nínú àwọn ọlá oore tí ń bẹ nínú pé ká máa sálámà síra wa, òun náà ni pé gẹ́gẹ́ bá ṣe sọ fúnra wa tẹ́lẹ̀, àwọn kan ń bẹ tó ṣe pé bẹ́ẹ̀ bá ń sálámà síra yín ni yóò máa rùn wọn nínú. Wọn yìí ṣe mùsùlùmí o, àmọ́ tẹ́ bá ń sálámà síra ẹ sálámà sáwọn o, àmọ́ pé ẹ ń sálámà síra yín yóò máa rùn wọn nínú. Ṣe àwọn eléyìí wọn ò rí kíkí mi ìtàn lè kíra wọn ni. Ládùúrú bọ̀nsú tó wà ńlẹ̀ yìí, ládùúrú bọ̀nsúwà tó wà ńlẹ̀ yìí, ládùúrú ẹ̀káàrọ̀ tó wà ńlẹ̀ yìí, mìfọ́n ganjíà tó wà ńlẹ̀ yìí. Ànábì ní ma hasadatkumul yahud ala shay'in ma hasadatkum ala salam wa ta'min. Ànábì ní àwọn Yahudi ni wọ́n ṣe kí ni o, wọ́n ò pẹ̀gàn yín lérí nǹkan kan tó kí pẹ̀gàn yín lérí kẹ máa sálámà síra yín àbí kẹ wá kírun, kẹ wá kírun títí kẹ ka suratul Fatiha lérí ìrun, kẹ parí rẹ̀, kẹ wá ní àmín. Gbólóhùn yìí máa ń rún wọn nínú jàmá. Ànábì ní tẹ bá ń sọ, tẹ bá ń ṣe bẹ́ẹ̀, wọ́n máa ń pẹ̀gàn yín gan, gbé inú yín máa ń bí wọn gan. Gbólóhùn yẹn làwọn náà wá ṣe tán nígbà tí wọ́n rí pé ó ń dùn àwọn, bá ṣe ń ṣe kò dùn mọ́ wọn, wọ́n á gbé nǹkan míì fún wọn pé yá gbà kó fi parọ́ ẹ̀. Àwa náà wá ń gbà lọ́wọ́ wọn. Ó dájú pé ó yẹ pé ká fílẹ̀ fún wọn ní ká dà lé wọn láyà jàmá. Nínú àwọn oore tí ń bẹ nínú ká máa kíra wa, òun náà ni wípé nínú àwọn iṣẹ́ olóore tó lọ́lá tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tó júwe fún wa wípé a máa gbalada lérí rẹ̀ tó sì jẹ́ṣẹ́ olóore ńlá. Ànábì Muhammad ní ìgbà tí arákùnrin kan bí léèrè wípé ayyul islami khair, eré òjíṣẹ́ Ọlọ́run, Islam wo ló lọ́lá jù? Ànábì ní Islam tó lọ́lá jù tó ta'imu ta'am, òun náà níbẹ̀ kó máa fáwọn èèyàn lóúnjẹ. Jẹ́ pé Ànábì ò sọ pé Islam tó lọ́lá jù níbẹ̀ kó máa kírun dédé, nítorí pé a ti mọ̀ pé gbà tó ti pé rẹ ní mùsùlùmí ni o gbọ́dọ̀ máa kírun, o gbọ́dọ̀ máa gba àwẹ̀ Ramadan, o gbọ́dọ̀ lọ hajj, àmọ́ tó máa fún àwọn èèyàn lóúnjẹ níkẹyìn gbogbo eléyàn jàmá. Kò tán síbẹ̀ o. Ànábì ni wa tuqri usalam ala man arafta wa man lam ta'rif. Bẹ́ẹ̀ náà ó sì máa sálámà sí gbogbo ẹni tó mà àtẹni tó mà. Ẹ̀mí ìkúkú máa ni abátẹ̀pàdé máa sí gan lára, ìkúkú máa ni ìfẹ́ kí Islam ní Ànábì ní kí ni o, wa tuqri usalam ala man arafta wa man lam ta'rif. Kódà tá a fi mọ̀ pé ládàá rẹpẹtẹ ń bẹ nínú rẹ̀, arákùnrin kan wọlé, ó ní assalamu alaikum lọ́dọ̀ Ànábì.
Ànábì ní 10. Ẹlòmíì wọlé, ó ní assalamu alaikum wa rahmatullah, Ànábì ní 20. Ẹlòmíì tí ẹ wọlé, ó ní assalamu alaikum wa rahmatullahi wa barakatuh, Ànábì ní 30. Àwọn sàhábà bẹ́ngbà, kí ló dé 30 báwo? Ànábì Muhammad wa ń ṣàlàyé fún wa pé ẹni tó wọlé tó sọ assalamu alaikum ní ládá 10 lónìí. Ó fi wa rahmatullahi fi kún, ó ní ládá 20. Ó fi wa alaikum, ó fi wa barakatuhu ó fi kún, ó ní ládá 30. Jama, káwa náà wò, ìwọ náà wá wòye salamu alaikum tó gbọ́dọ̀ sọ lójúmọ́ jama. Nínú oore tí ń bẹ nínú ká máa sálámà síra wa yìí, òun náà ni wípé máa ń fa sábàbí àlùbáríkà sínú ilé. Inú ilé tá a bá ń wọ̀, tá à ń sálámà síbẹ̀, oore ò ní tán bẹ́ẹ̀. Tá a bá ní oore ò ní tán bẹ́ẹ̀, kò tọ́ka sí pé kí ni o, kò tọ́ka sí pé àwọn àgbà kan ò ní wà tí ó rí bákan o. Àmọ́ kí ni o, àmọ́ Ọlọ́run ọba àlekè ọlá yóò fi oore kan síbẹ̀ tó jẹ́ pé ẹlòmíín náà tún wà lọ́nà jíjìn tí ó máa ṣe kí ni o, tí ó máa jẹ̀ra rẹ̀ jẹ̀mọ́. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó sọ fún arákùnrin kan, ó sọ fún Anas wípé idha dakhalta ala ahlik, tó bá wọlé sí àwọn ará ilé rẹ̀, ó bá wọlé tó àwọn ará ilé rẹ̀ lọ, fasallim, sọ Assalamu alaikum, yakunu barakatan alayka wa ala ahli baytik, yóò máa jẹ́ àlùbáríkà fún bẹ́ẹ̀ náà, yóò sì máa jẹ́ àlùbáríkà fún kíni o, àwọn ará ilé rẹ̀ jama. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ló kọ́ wa láwọn ẹ̀kọ́ oníyebíye yìí, ká máa sálámà síra wa, orí bẹ́ńbẹ́, nítorí pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó júwe fún wa yìí pé èyí tó fi jẹ́ ahun jù nínú èèyàn, ẹni tó jẹ́ ahun jù nínú èèyàn, òun náà níta ni? Òun náà lẹni tó ṣe pé kò lè sálámà sọ́mọlàkejì rẹ̀. Wọ́n pàdé ara wọn, nítorí pé Ọlọ́run tó wọn ò tètè rí kó sálámà sí òun náà ni kò bá ti rí mi kó sálámà sí mi, èmi náà nkú fẹ́ bu wò, ọmọ ìyá mi má ṣe bẹ́ẹ̀. Eléyìí kì í ṣe wa mùsùlùmí, ó yẹ nísì. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní abkhalu nasi man bakhila bisalam, ó ní èyí tó fi jẹ́ ahun jù nínú èèyàn lẹni tó láhun sálámà síyàn. Ànábì ló sọ bẹ́ẹ̀ pé ẹni tó láhun jù òun ní kíni o, òun lẹni tó ṣe pé ó láhun kíni o, sálámà. Ẹ̀rí ká tún wá gbà o, eléyìí báyìí róòdù nù ní fún wọn tó máa ń sálámà, tó yẹ pé gbólóhùn yìí ẹnu ẹ ló wà ní gbogbo ìgbà. Ànábì Muhammad ní la tadkhulul jannata hatta tu'minu. Ànábì ní ẹ lè wọnú àlìjánná o, àyàfi gbé kọ́kọ́ di olùgbàgbọ́ òdodo náà. Ànábì ní ẹ sì lè di olùgbàgbọ́ òdodo. Ànábì ní kíni o, ẹ lè ṣe kíni o, ẹ lè di olùgbàgbọ́ òdodo. Ànábì ní ẹ sì lè ṣe kíni, Ànábì ní ẹ lè wọnú àlìjánná àyàfi gbé kẹ́ di olùgbàgbọ́ òdodo. Níbòmí Ànábì Muhammad sọ fún wa pé ayyuhan nas afshu salam wa at'imu ta'am wa sallu bil-layli wan nasu niyam. Ànábì ní ẹ máa sálámà síra yín o, ẹ máa fáwọn èèyàn lóúnjẹ o, kẹsì máa kírun lóru nígbà táwọn èèyàn bá ń sùn lọ́wọ́ jàmá. Kíkí ká máa sálámà síra wa, kíkí àwọn màláìka náà ni. Kódà ibi tí sálámà yìí gbé ní ọládé, àwọn àáfàá sọ fún wa pé Ọlọ́run gangan fúnra ara rẹ̀ yóò fi kí wa tó bá dijọ́ gbé kìyàmà. Ìwọ tó yẹ ń gbé kíkí tọ́lọ́run ó fi kí wa, ìwọ fi ń kí àwọn èèyàn lé ayé, ǹjẹ́ o rí ń pé oríire ni fún ẹ? Ọlọ́run tó wá yọ̀ọ̀dá fún ẹ pé ìwọ náà o máa fi kíkí yìí fi kí àwọn èèyàn, fi kí ìyàwó rẹ, fi kí ọmọ rẹ, fi kí bàbá rẹ, ẹni tó bá pàdé nínú èèyàn máa fi kí wọn jàmá. Inú hadith wọ́n ní anabi Muhammad ní bayna ahlul jannati fi na'imihim, ní ìgbà tí àwọn ọmọ aljanna bá ń bẹ nínú ìdẹ̀ra wọn nínú aljanna, Allahumma inna nas'aluka aljanna wa ma qarraba ilayha min qawli wa amal, Allahumma ṣe ṣe wá lọ́mọ aljanna. Wọ́n ní lẹ́ẹ̀kan náà wọ́n kàn rí pé ìmálẹ̀ ńlá kan ó kàn tàn gbòóní. Ànábì sọ bẹ́ẹ̀, ó ní tí ìmálẹ̀ ní bá tàn lẹ́ẹ̀kan náà, gbogbo ọmọ aljanna, Allahumma ṣe kà á mọ́ wọn, wọ́n wá gbórí sókè báyìí gbẹ ìmálẹ̀ wo leléyìí? Fa idha rabb, kódà wọ́n máa rí pé Ọba àlekè ọlá, ọba tó balẹ̀ ní gbogbo ọba tí ń jẹ́ Allah, òun ló yọjú ni. Ọlọ́run máa sọ fún wa pé assalamu alaikum. Jama ẹ gbọ́, kí lọ́lọ́run wí? Assalamu alaikum. Kíkì ta nìyẹn. Òun náà lọ́lọ́run fi sọ fún wa ní Al-Qur'ani pé kí ni o? Salamun qawlan min rabbir rahim. Assalam yóò máa jẹ́ gbólóhùn látọ̀dọ̀ arab tí ń jẹ́ kí ni, tí ń jẹ́ Ọlọ́run ọba wa, ọba tó ṣe kí ni o, tó dá wa, tó ń rè wá, arrahim, ọba oníkẹ́ tó pọ̀. Jama, ló bá tán o. Jẹ́ ń pé kò sí kíkí kan tọ́lọ́run fẹ́ fi kí wa nínú àlìjánná tó ju kí ni lọ? Assalam, assalam. Tó bá jẹ́ bẹ́ẹ̀ jama, àwọn ẹ̀kọ́ wo ló yẹ pé ká mọ̀ nípa ká máa kíra wa? Ṣé gbogbo wa náà la mọ̀ àwọn ẹ̀kọ́ yìí? Àwọn ẹ̀kọ́ yìí pọ̀ rẹpẹtẹ, àmọ́ èyí tọ́lọ́run bá ní kí á lè mẹ́nuba nínú rẹ̀, lágbára Ọlọ́run á mẹ́nuba, kọ́lọ́ọ̀bá àlekí ọlá kọ́mẹ́ṣà ìjẹ́ kó wúlò fún wa. Àkọ́kọ́ ni pé tá bá fẹ́ sálámà sí èèyàn, ká má sálámà ọ̀tẹ̀ sí èèyàn, ká yanu sókè dáadáa. Kódà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní kunna, ó ní tá bá fẹ́ sálámà síra wa, kó má jẹ́ sálámà tó ṣe pé ó ṣe kí ni o, yóò jí ẹni tó sùn, tí ó sì ní jẹ́ sálámà tó ṣe pé ẹni tó wà lójúfò ní gbọ́. Jẹ́ pé kó má jẹ́ sálámà ní mikro ẹ̀rí, kó má sì jẹ́ sálámà abẹ́ ahọ́n. Ó gbọ́dọ̀ wà láàrin méjèèjì tí òfin ní kò nira bá ẹni tó ṣe kí ni o, ẹni tá fẹ́ sálámà sí. Nínú àwọn ẹ̀kọ́ tí ń bẹ nínú pé ká máa sálámà, òun náà ní pé gbogbo ẹni tá bá rí náà ní sálámà tọ́ sí o. Gbogbo ẹni tá bá rí náà ní sálámà tọ́ sí, nítorí pé Ànábì sọ fún wa lẹ́ẹ̀kan pé alaman tukri usalam alaman arafta wa man lam ta'rif. Ànábì ní ẹni tó mà àtẹni tó mà, gbogbo wọn yẹn yóò bá ti rí wọn o, masálámà sí wọn, àyàfi ìran kan nínú èèyàn, ẹni tí ìtì bá ṣe mùsùlùmí, ò gbọ́dọ̀ sálámà sí. Ẹ̀rí àfọwọ́ ìlímàmù Nawawi rahmatullahi alayhi, ó ní tusallim ala kulli man laqita. Ó ní gbogbo ẹni tó bá ti pàdé lójú ọ̀nà náà ni kò máa sálámà sí. Araftahu am lam ta'rifhu, ó bá ma ó bá ma ma, wala takhud bihi man ta wala tahus bihi man ta'rifuhu, má dalérí ẹni tó mọ̀ nìkan, kama yaf'alu kathiruna minan nas, gẹ́gẹ́ bí tó ṣe jẹ́ pé pípọ̀ nú èèyàn bẹ́ẹ̀ ni wọ́n máa ń ṣe. Wa yakhruju min dhalika al-ibtida'u bis-salami 'ala al-kuffar. Wọ́n ní ohun tá lè yọ kó nínú ẹ̀ náà ni pé ẹni tó bá jẹ́ kèfèrí, a gbọ́dọ̀ bẹ, kò gbọ́dọ̀ jẹ́ pé àwa la kọ́kọ́ sálámà sí. Àmọ́ a kọ́kọ́ gbọ́dọ̀ sálámà sí ni, àmọ́ a lè kí ní kíkí wọn tá a máa ń kí wọn bonjour, bonsoir, bonne nuit, a lè kí wọn, kò sí láì fi ń bẹ̀. Jama, ibi ń pé a gbọ́dọ̀ kí wọn, a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ àwa kọ́lá kọ́kọ́ kí wọn. Àmọ́ tó bá yẹ pé àwọn bá ṣe kí ni o, wọ́n bá kọ́kọ́ kí wa ńkọ́, wípé Assalamu alaikum. Ẹ̀rí nínú masala yìí, àwọn àfà wọ́n níyàpẹ̀ ẹnu ẹ̀rí, àmọ́ ohun tó gbajúmọ̀ tí a mà, òun náà ni pé ànábì Muhammad sallallahu alaihi wasallam ó sọ fún wa pé kí ni o, tí ahlul kitab ó bá sálámà sí yín, tó bá sọ Assalamu alaikum, ẹ dá padà fún yín pé kí ni o, wa alaikum. Àmọ́ àfáwà Ibn Qayyim rahmatullahi alayhi ó sọ fún wa pé èyí tó dáa jù lópin ìgbà tó jẹ́ pé sálámà yẹn gangan ni wọ́n sá náà ṣe kí ni o, kíkí wa ta máa ń kí yẹn gangan ni wọ́n kí wa, wọ́n ní Assalamu alaykum, tí kì í jẹ́ pé ó sọ Assalamu alaykum ẹ́, àbí pé kó sọ salamalekun salamalekun, salamalekun salamalekun kò sí bí Assalamu alaykum, dáhùn pé kíkí wa ló bá kí wa. Àfáwà Ibn Qayyim rahmatulahi alayhi wọ́n sọ fún wa pé kí ni o, wọ́n sọ fún wa pé ká dá padà fún pé wa alaykum salam, lérí pé Ọlọ́run bá sọ fún wa pé wa idha huyyitum bi tahiyya, tán bá kí ní kíkan o, kíkí kan o, ẹ dá padà ní kíkí tí wọ́n kì í jama. Àmọ́ tó bá torí pé kíkí tán kí Aisha àbí kíkí tán kí ànábì tí Aisha fi bínú jọ́nà, tánàbì fi sọ fún Aisha pé kí ni o, tàbá fẹ́ kí wọ́n bá kí yín, ẹ sọ wa alaykum fún wọn, nítorí pé gbólóhùn tí ẹni yẹn sọ o, gbólóhùn burúkú ni. Ẹni yẹn ní asáàmù alaykum, Ń gbé ikú kó máa jẹ́ tìrẹ ànábì. Ẹ̀rí Aisha wa bínú, ànábì wa ń sọ fún wípé tó bá dijọ́ mi tó bá ti sọ bẹ́ẹ̀, wọ́n máa sọ fún wípé kí ni o, wa aleikum. Nínú àwọn ẹ̀kọ́ tó yẹ pé ká mà nínú pé à ń kíra wa, à ń sálámà síra wa, òun náà ni wípé mùsùlùmí tó bá fẹ́ ní Ọlọ́run pín wa pé ta ni ó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí kíra wọn tá bá pàdé ara wa, ta ni Ìsìláàmù ní kọ́kọ́ kíra wọn. Ànábì ṣàlàyé pé yusallimu rakib ala al-mashi, ẹni tí ń rìn, ẹni tí ń gun kẹ̀kẹ́ tó wà nù mọ́tò, òun ni kó kí ẹni tí ń rìn ìsẹ̀ lọ. Jama, ẹni tó wà nínú mọ́tò àbógun kẹ̀kẹ́, òun ni kó ṣe kí ni o, kó kí ẹni tí ń rìn ìsẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà ni ẹni tí ń rìnsẹ̀ kó ṣe kí ni o, kó kí ẹni tó jókòó. Bẹ́ẹ̀ náà ni àwọn ẹni tó ṣe pé wọ́n ń lọ jàmá ni wọ́n ń lọ, àwọn eléyìí náà jàmá làwọn náà wọ́n ń lọ, wọ́n á pàdé ara wọn. Ta ni ó kọ́kọ́ kí èèyàn kan? Àwọn èyí tó kéré, àwọn ẹni tí òǹkà wọn kéré ní ó kọ́kọ́ kí àwọn tó ṣe kí ni o, tí wọ́n pọ̀. Bẹ́ẹ̀ náà ni ànábì Muhammad sallallahu alaihi wa sallam ó ṣàlàyé fún wa pé ọmọdé ní ó kọ́kọ́ máa sálámà sí àgbàlagbà. Àmì eléyìí ohun tí Ìsìlámù là kalẹ̀ nìyẹn. Tí ẹ̀yin tẹ́ wá pọ̀ yẹn, ó bá jẹ́ pé ilẹ̀ kọ́ sálámà sí àwọn tán kéré, kò sí láì fi ń bẹ̀. Àgbàlagbà bá kọ́ sálámà sí ọmọdé gẹ́gẹ́ bí ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe ṣe tó sálámà sí àwọn ọmọdé, eléyìí náà kò tún burú jàmá. Nínú tó yẹn pé ká mà, òun náà ni pé kò burú nínú pé à ń sálámà síra wa, wípé kí ni o, ní ìgbà tá a bá sálámà síra wa bùṣe, ká tún bọ̀ra wa lọ́wọ́ sérí rẹ̀, ká múra wa lọ́wọ́, ah, ọmọ ìyá mi báwo ló wà? Ẹ̀rí nínú sunna Nabi wa Muhammad ni. Àmọ́ o, abáníká bọ̀ra wa lọ́wọ́, ọkùnrin sọ́kùnrin ó bọ̀ra wọn lọ́wọ́, obìnrin sóbìnrin ó bọ̀ra wọn lọ́wọ́, bàbá lè bọ ọmọ rẹ̀ lọ́wọ́, ọkùnrin lè bọ obìnrin lọ́wọ́ lópin ìgbà tí wọ́n bá jẹ́ kí ni o, tí wọ́n bá jẹ́ ẹlẹ́tọ̀, tí wọ́n bá jẹ́ kí ni, wọ́n bá jẹ́ maharim, bóyá gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó, wọ́n lè bọ̀ra wọn lọ́wọ́, kò sí láì fi ń bẹ̀. Ẹ̀rí bàbá àtọmọ, ọmọ rẹ̀ obìnrin ó lè bọ ọmọ rẹ̀ lọ́wọ́, ìyá àtọmọ ọkùnrin wọ́n lè bọ̀ra wọn lọ́wọ́. Àmọ́ tó bá ti yà lẹ́yìn àwọn ẹni tó yẹ pé ọkùnrin lè padà fẹ́ nínú obìnrin láyéláyé, kò gbọdọ̀ ṣe kí ni, kò gbọdọ̀ bọ̀ wọ́n lọ́wọ́. Ibẹ̀ yẹn láti gbé pera wa sákìyèsí. Àwa ta rí pé aṣàkọ̀wé, à ń ṣiṣẹ́ nílé iṣẹ́ ìjọba, à ń ṣiṣẹ́ bank, tabakọ́ dé ibi iṣẹ́ láàárọ̀, àti kọ́ kíra wa bonjour, kò tí ì tán síbẹ̀, àti kọ́ dáná àkọ́kọ́ tí ń jẹ́ pé ká mọ́wọ́ obìnrin báyìí. Ẹ̀rí ànábì ní kí òun mú iná ẹ̀yẹ iná báyìí kóun dì í mọ́wọ́ báyìí, ẹ ó rọrùn, ó ṣe kí ni o, ó fúyẹ́ lọ́dọ̀ tòun ju pé kóun ṣe kí ni o, kóun di ọwọ́ obìnrin kóun dì í mú báyìí. Sallallahu alayhi wa sallam. Ọ̀dà wọ́n tún wá ṣe léyìn bùṣe kò tí ì tó wọn, wọ́n tún wá dì mọ́ra wọn jàmá. Subhanallah, Ọlọ́run ó ṣàánú wa o. Nínú àwọn tó yẹn pé kí á mọ̀ nínú pé à ń kíra wa, òun náà ni wípé ẹ̀sìn wa ó là kalẹ̀ fún wa wípé kódà tí a bá kíra wa, a ṣe wà ń bí nísì, a kíra wa nísì, mo wá dìde kó níbi tí mo wà yìí, mo wọnú ilé ń bẹ̀, mo padà wá, àwọn ẹni tí mo fi ilẹ̀ ń bí, ohun tó da ní pé kí tútù padà sálámà sí wọn. Gẹ́gẹ́ bí anabi Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe tọ́ka sí pé tí ẹ bá ń lọ lójú ọ̀nà, fa in hala baynahuma shajaratun aw jidarun aw hajar thumma laqiyahu falyusallim alayhi. Anabi ní táwọn méjì bá ń lọ lójú ọ̀nà tó wá di pé igi kan gbà rí wọn, wọ́n gba eléyìí gba báyìí fún gi, eléyìí gba báyìí fún gi, àbí òkíní o, ohun tí ń jẹ́ ògiri kan gbà rí wọn kọjá, àbí òkúta kan gbà rí wọn kọjá, tán bá tó padà pàdé ra wọn, kan padà ṣe kíni o, kan padà sọ Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Nínú rẹ̀ tó yẹ ń pé ká mójútó, òun náà ní kíni o, òun náà ní pé tí èèyàn bá padà sínú ilé ibi tí ń gbé, kó gbìyànjú kó máa sálámà sí àwọn aráalé rẹ̀ gẹ́gẹ́ bí a ṣe sọ tẹ́lẹ̀. A rí i pé àwọn kan wá dé nísìnyí tó yẹ pé a máa ń ṣe ó di fáàrí. Bàbá fẹ́ kí èèyàn, olùwẹ̀ sálámà síra, ó sálámà sí wa pé Assalamu alaikum, a wá ṣe báyìí. Rárá o, gẹ́ àkàgbọ́wọ́ lásán báyìí, eléyẹn kò dáa. Gbogbo eléyìí nínú tí Islam mú wa ni, ó sálámà sí wa, ká dá sálámà ẹ̀ padà fún jama. Nínú àwọn ẹ̀kọ́ tá gbọ́dọ̀ mà nínú pé à ń sálámà síra wa, òun náà ni pé ẹnìkan lè wọlé kó bá wa ká máa kírun kó sì sálámà sí wa.
Anabi Muhammad sallallahu alaihi wa sallam, wọ́n ní tí àwọn bá sálámà sí tó bá wà lérí irun, anabi máa ń ṣe báyìí. Ẹ̀rí àfọwọ́ Ibn Baz rahmatulahi alayhi, ó ní báyìí lànàbí máa ń ṣe, ìmọ̀ ń gbé kíni o, àtẹlẹ ọwọ́ rẹ̀ fi máa ń kọjú mọ́lẹ̀ báyìí, ìmọ̀ gbẹ̀yìn ọwọ́ yẹn máa ń kọjú ẹ̀ mọ́ sánmà. Jẹ́ pé ànábì ń kírun báyìí, alhamdulillahi rabbil alamin, ó sálámà sí ànábì ó ṣe báyìí, jẹ́ pé ó dá sálámà padà nìyẹn, sallallahu alayhi wa sallam. Wọ́n ní ìgbà míì ànábì máa ń dá sálámà padà pẹ̀lú erí, yóò ṣe báyìí, yóò ṣe báyìí. Ẹ̀rí gbogbo kíní yìí nínú ẹ̀kọ́ ta gbọ́dọ̀ mọ̀ nínú pé kíni o, à ń sálámà síra wa ni. Nínú ẹ̀kọ́ tó yẹn pé ká mà á rí pé gbogbo àná la mọ̀ pé ta bá débi kan táwọn èèyàn wà, á ṣe kíni o, á sálámà sí wọn. Ń pé adé ibi rẹ̀ ní ọ̀kan nísìn, àwọn èèyàn jókòó ń bẹ̀, gbàtà débẹ̀ lẹ́ẹ̀kan náà, á ní asalaamu alaykum wa rahmatullah. Ànábì ní tẹ bá sálámà síra yín ní ìgbà tẹ débẹ̀ ni, tẹ bá tún fẹ́ dìde, tẹ tún lọ, ẹ tún sálámà sí, ẹ tún dá, ẹ tún kíra yín lẹ́ẹ̀kan sí. Ànábì ní idhantaha ahadukum ilal majlis, tẹ́nìkan yín bá dénú àwùjọ bí tá ti ń jókòó, falyusallim, kó sálámà. Bẹ́ẹ̀ náà tó bá tún dìde ń pòun fẹ́ máa lọ, kó tún tún sálámà. Falaysa al-ula bi ahaqqa minal akhirah. Ànábì ní àkọ́kọ́ kò lọ́lá ju èkejì lọ o, bẹ́ẹ̀ náà ni èkejì gan láwọ̀ lọ́lá ju àkọ́kọ́ lọ. Yẹn kí méjì la gbọ́dọ̀ máa ṣe jàmá. Ṣàti gbọ́ báyìí nísìn. Nínú àwọn ẹ̀kọ́ tó yẹn pé ó yẹ ń pé ká mà, òun náà ni pé Islam ó kọ́ wa lẹ́kọ̀ọ́ wípé ká máa sálámà, kódà sí àwọn, ká máa sálámà sáwọn ọmọ kéèké. A rí nínú àwọn hadith wípé ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó bá ń lọ lójú ọ̀nà tó rá àwọn ọmọ kéékèèké tí wọ́n ń ṣeré, sálámà alayhim, ìmọ̀ sọ Assalamu alaykum fún wọn. Bẹ́ẹ̀ náà ni nínú àwọn ẹ̀kọ́ tó yẹ ń pé ká mà níbi pé à ń sálámà síra wa, òun náà ni èyí tí Alimamu Nawawi rahmatulahi alayhi tí wọ́n mẹ́nubà. Ẹ rí i pé kìnìún náà máa ń dàrú mọ́ wa lójú. Àwọn èèyàn kan máa sọ Assalamu alaykum, àwọn èèyàn kan máa sọ Assalamu alayka, ń gbé Assalamu alayka, àwọn èèyàn kan máa sọ Assalamu alaykum, èwo ló wọlé jù? Alimamu Nawawi rahmatulahi alayhi wọ́n sọ fún pé èyí tó wọlé jù ní pé ká sọ Assalamu alaykum. A ní kí ló dé? Wọ́n sọ fún wa pé nítorí pé kódà kó jẹ́ èèyàn kan ni máa ń pè ó sálámà sí òun, bẹ́ẹ̀ náà ó sì sálámà sí màláìkà méjèèjì tó wà, èyí tó wà lọ́tún àti èyí tó wà lósì rẹ̀. Wọ́n jẹ́ mélòó? Wọ́n jẹ́ mẹ́ta. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló sálámà sí. Allahu akbar. Ẹ̀rí nínú àwọn tó ayé pé ká gbìyànjú, nítorí àwọn nǹkan pọ̀ tá a jẹ́ pé a tún gbọ́dọ̀ ṣàlàyé rẹ̀ nínú pé ká sálámà, nínú rẹ̀ náà ní pé a gbọ́dọ̀ fi gbólóhùn mi pààrọ̀ ẹ̀. Ẹ̀rí ká sì kọ́ àwọn ọmọ wa ní gbólóhùn yìí, ká kọ́ wọn ní bí a ṣe máa ń sálámà. Nínú àwọn ẹ̀kọ́ nìyẹn. Ọmọ bá jí láàárọ̀, yóò sálámà sí bàbá rẹ̀, bàbá rẹ̀ ó ṣàdúrà fún un. Ó bá lọ, tó bá dé, bàbá ó tún gbọ́dọ̀ ṣe kíni, ó tún gbọ́dọ̀ sálámà sí bàbá rẹ̀. Nínú àwọn tó wáyé ń pé ká gbìyànjú ká jìnnà sí, òun náà ni wípé ká máa bọ́ obìnrin lọ́wọ́ gẹ́gẹ́ bí a ṣe ṣàlàyé tẹ́lẹ̀. Nínú ẹni tó yẹ ń pé ká gbìyànjú ká jìnnà sí nínú pé à ń sálámà, òun náà ni pé kó má jẹ́ pé ìgbà tá ti ní gbogbo ìgbàkigbà la lè dá sálámà padà, ká wà ní ká máa sálámà, ká wá ṣe kí ni o, ká wá ní wa aleykum salam, kò tọ́. Àbí pé kó jẹ́ pé ká láti ń dá láti ń ṣe kí ni o, láti ń sálámà ránṣẹ́, gbogbo eléyìí kò tọ́. Nínú rẹ̀ náà ni àsìkò tí ìmáàmù ń ṣe kútúbà lọ́wọ́ níjọ́ jímà, àyí sálámà, ọba wọ mọ́sálásí, yan náfìlà rẹ̀ kò jókòó, má sálámà sí yàn kan. Ìwọ náà wọ́n ti wá sálámà sí ẹ, ìwọ náà fi wá dá sálámà padà. Anabiya Muhammad sallallahu alayhi wa sallam ó ní ìdá qala li akhihi, ẹ tó bá sọ fún ọmọ ìyá rẹ níjọ́ jímà nígbà tí ìmáàmù ń ṣe útúbà, ń gbé kí ni o, uskut, dákẹ́, ìmáàmù ń ṣe útúbà. Anabi ní ìwọ náà ti ṣiṣẹ́. Kátó aṣọ ń bò dá sálámà padà, dá sálámà ó lè juwọ́ ṣe kí ní báyìí, àmọ́ ń pé kò máa jẹ́ pé òun dá sálámà padà yẹn kò tọ́. Nínú àwọn tí a máa ń pè àgbọ́dọ̀ ṣe kí ni o, kò gbọ́dọ̀ jẹ́ pé àwa lábẹ́ sí sálámà sí wọn, òun náà ní àwọn ata ni o, àwọn ahlul kitab. Ẹ̀rí kọ́lá ọba àlekíọ́lá kó má ṣe ẹ̀kọ́ wa máa ṣe, kó fún wa ní àgbọ́yé ẹ̀sìn wa. Nínú àwọn tó yẹ ń pé ká mẹ́nubà, òun náà ni ọ̀rọ̀ nípa à ń sálámà sí obìnrin àbí ọkùnrin sálámà sí Ọkùnrin, obìnrin sálámà sọkùnrin àbí ọkùnrin sálámà sóbìnrin. Ẹ rí i pé àwọn ọmọ ìyá wa Haúsá àbí àwọn bíi Zerma àbí àwọn míì náà tó jẹ́ pé wọ́n jẹ́ bíi Niger àbí Mali àbí àwọn kìíní míì, kò yákẹ́ tó pàdé ìyàwó wọn lójú ọ̀nà kan sálámà sí wa. Eléyẹn ẹ̀kọ́ ni o. Ẹ̀rí ẹ̀lì Imam Malik nígbà tí ẹnìkan bíi pé kí lórí sí pé ká mọ sálámà sóbìnrin, ó ní tó bá jẹ́ ń pé ìyá arúgbó ó dáa, àmọ́ tó bá jẹ́ ń pé mọ́ndíyà lẹni tá fẹ́ sálámà sí yìí, Al-Imam Nawawi, kò bá jẹ́ mọ́ndíyà, kò bá jẹ́ tó yẹ pé ó tún kù ní ó tún kù tútù, ṣẹ̀ríà sọ fún wa, Al-Imam Malik rahmatulahi alayhi ó sọ fún wa pé òun kórìíra ń pé kẹ́ máa sálámà sí irú obìnrin bẹ́ẹ̀. Ó kórìíra ẹ̀ nítorí aburú tó lè tara bẹ̀ṣẹ̀ ni, nítorí pé lásán ọkùnrin kan gbóhùn obìnrin lásán, wàhálà lè ṣẹlẹ̀ jàmá. Kọ́lá ọba àlekè ọlákùnmáṣẹ́ ìṣàánú wa. Àwọn ẹ̀kọ́ bẹ́ẹ̀, àwọn ẹ̀kọ́ bẹ́ẹ̀ tó yẹ pé Ìsìláàmù kọ́ wa. Ẹ̀rí nínú àwọn ẹ̀kọ́ tó yẹ pé ká mà náà ni wípé tí ẹnìkan bá sọ fún wa pé asalaamu alaikum, ẹ̀rí ń pé lágbájá ní kí jíṣẹ́ fún yín pé kí sọ salamu alaikum fún yín. Mo wá ń bí ẹnìkan wá wọ́n ní Aláàjì báwo lẹ wà, gbogbo lè ń kọ́, ìyá mi ní kí sọ fún yín pé kí ni o, kí sọ fún yín pé Assalamu alaikum. Jama, báwo la dá lóhùn gbà? Àwọn àfáà ni a sọ fún yín pé wa alayka wa alayhi salam, wa alayka wa alayhi salam. A máa dá lóhùn pé kí ni o, kálàáfíà Ọlọ́run kó máa bẹ pẹ̀lú àtiwọ́ àtòun. Kọ́lá ọba àlekè ọlá kó má ṣe ìràn wá lọ́wọ́. Díẹ̀ tá gbọ́ yìí, ọlọ́mọṣẹ́ ìjọ wúlò fún wa nílé ayé wa, kó wúlò fún wa lálùkìyàmà wa. A rí i pé gbogbo nǹkan ní Ìsìláàmù mẹ́nubà ló sọ, alimahu man alima, ẹni tó bá mọ̀ ló mọ̀, ẹni tí ò bá mọ̀ ńkọ́ kò mọ̀ náà nìyẹn. Kọ́lá ọba àlekè ọlá kó má ṣe ìgbà fún wa. Lẹ́ẹ̀kan sí aṣàdúrà fún gbogbo ẹnì kọ̀ọ̀kan wa tí à ń gbọ́ra wa láti à ń gbọ́ wa láti ilé. Kọ́lá ọba àlekè ọlá má ṣe ìdúró tì wá wò. Owó tá à ń rí ta fi ń ṣe àfi ń ra báwo lẹ́ ń pè, connexion lẹ́ ń pè àbí kíní kan lẹ́ ń pè. Kọ́lá ọba àlekè ọlá kó má ṣe bá wa fi àlùbáríkà sí èyí tí ibi tẹ́ mú kó, kọ́lá má ṣe bá wa dá èyí tó pọ̀ rẹpẹtẹ, kó má ṣe bá dá padà sí àyè náà. Ẹ̀rí kọ́lá ọba àlekè ọlá kó má ṣe gbàfẹ́ nìkọ̀ọ̀kan wa, kó fa àlùbáríkà sí iṣẹ́ ṣe wa. Aṣàdúrà lẹ́ẹ̀kan sí fáwọn ọ̀gá wa, àwọn àfa wa, àwọn tí ń náwó sí Sunna TV tí wọ́n fi ń ṣe kíni, tí fi ń ṣẹ̀mí. Ọlọ́ọ̀bà àlekè ọlá kó má ṣe bá san ẹnìkọ̀ọ̀kan wa lẹ́san. Kọ́lọ́ọ̀bà àlekè ọlá kó má ṣe jẹ́ kí á padà bá gbogbo wàhálà tá à ń ṣe ká bẹ̀sán rẹ̀ pàdé níjọ̀gbìdà kìyàmà níwájú Ọlọ́run ọba wa. Kọ́lọ́ọ̀bà àlekè ọlá kó má ṣe dúró tì wá. Subhanallah, subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.